Àṣírí tó wà nídìí ká súnmọ́ ìyàwó oníyàwó tàbí ká bá ìyàwó oníyàwó sùn tàbí ká bá àfẹ́sọ́nà aláfẹ́sọ́nà ẹlòmíì sùn ni pé bó pẹ́ bóyá, wọ́n á ṣe tiẹ̀ náà fún ẹ. Tó o sá jù bẹ́ẹ̀ lọ, ọwọ́ ọmọ aráyé ó bà ẹ́, wọ́n á ṣe tiẹ̀ náà fún ẹ. So kò ju bẹ́ẹ̀ lọ. Ẹ ti gbàgbé páṣílẹ̀ làbọ̀ abá ni. Gbogbo ohun tá a bá ti ṣe lé ní ọ̀rọ̀ tán ní bódọ̀la, kò sá ṣe gbé àṣepamọ́ ló wà. Bọ́dẹ̀ jẹ́ pé ọ̀nà ló bá ń bọ́kọ lọ́kọ sùn pé kí bó pẹ́ bóyá, àsìkò ìgbà tí wọn náà rò pé àsìkò ti tó báyìí, kí wọn náà wá fọkàn balẹ̀ pé kíní wọ́n á máa bá wọn náà ò wá ní nísinmi, ò ní rí gbà. Ìwọ fúnra rẹ̀ gan ò ní lè gbádùn ọkọ ẹ̀ lásìkò bá tó. Oníkálukú ń ṣàṣepamọ́ ni. So gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe, ẹ múra sí i. Èpè kọ́, law of karma náà máa ń pè é. Òríwó ń tiẹ̀, ó fẹ́ tọmọbìnrin lọ́rùn, fi wọ́n lẹ̀. Wọ́n mọ̀ kan tí wọ́n ń ṣe. Kò sẹ́ni tó lè tọmọbìnrin lọ́rùn torí gbogbo ìgbà tó bá wù tó bá ṣe gbogbo nǹkan yìí pátá, wọ́n mọ̀ kan tí wọ́n ń ṣe. Ṣé bó sọ pé ò lè ṣe dáadáa, kò ṣe lọ wá solution tàbí kó wá gbò fún ẹ. Wọ́n mọ̀ kan tí wọ́n ń ṣe. Kò sí bá a ṣe máa ṣe bòlò tí ò ní rùn gbẹ́. Tó ọmọ ìyá mi, má para rẹ. Gbogbo nǹkan tó bá ti ń lágbára, òun náà ni kò ṣe. Tó bá ti wá rí pé mi ẹ̀ ti fẹ́ bọ́, tètè jọ̀wọ́ wọn lẹ̀, jẹ́ kán máa bá tiwọn lọ. Sórí akèrègbè ló máa sọ ibi tí wọ́n fokùn sí lọ́rùn òun. Ọ̀kàn para rẹ tó bá ń sáré àti tẹ́ wọn lọ́rùn, fi wọ́n lẹ̀, jẹ́ kán máa ṣèkan tó bá wù wọ́n lójú ara wọn. Torí pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń dẹ́ ẹlẹ́bi lórí ìgbésẹ̀ tó gbé. Má mi kàn ẹgbẹ́ yẹlẹyẹ wọ́tọ̀, ẹni bí ìgbín ní ègbẹ́ni bí àwọn oníràhùn èyí kankan náà gbogbo wọn. Má dá wọn lóhùn. Oníkálukú ń wá kan tí ó fi justify àwọn ìwà burúkú tó wù lé ọkọ ẹ̀ ní. Fi wọ́n sílẹ̀, fi wọ́n sílẹ̀. Wọ́n mọ̀ pé gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà. Ṣó lálàáfíà ẹ̀ àti ìgbésí ayé ẹ̀ gangan lójú ẹ lójú nígbà tó sọ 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 tí ò gbọ́? Ṣé kò bẹ̀rẹ̀ sí ni wọ́n fẹ́ kó o lù ú ni? Tó bá ti bẹ̀rẹ̀ sí ni wọ́n á tún pè é ní woman beater. Ọmọ aráyé, kò sẹ́ni tó lè tẹ́ wọn lọ́rùn, fi wọ́n lẹ̀. Ojúmọ̀lé ò lè kúrò lọ́tí, Àlàní ó padà fokó ọlẹ́ hàn.